Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé a kú ọ̀sẹ̀ fálẹ́ni, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kí wọ́n wá bá ní ṣe. Ìwòrì kọ̀ọ̀kan, adífá fún àkàlàmàgbò, ọmọ agbóde jọ̀fẹ́. Ẹbọ làwọ́ ní ó rú, ẹbọ làwọ́ ní ó ṣe, ó sì gbẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbèrò, ó tèrò. Ọ̀fẹ́ ni gúnugún ń jẹbọ, ọ̀fẹ́ làkàlàmàgbò ń jòkó, ọ̀fẹ́ ni lèkélèké ń jẹ ẹ̀gbọ́n lára màálù, ọ̀fẹ́ ni wọ́n jẹ làláyé mi bára pẹ́tù. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ọ̀fẹ́ òun lájẹlà o, àní gbáyé ilé o. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, with the authorization of Aje, Ifa would ensure and Aje would ensure that we live a life of ease, we live a life of bliss. All the things that we set our hearts to do and our hands to do will come to us peacefully, will come to us with ease, will come to us gracefully. Àtèmi àtẹ̀yin, bí ní ṣe jẹ́ ọjọ́ Ajé, tó tún jẹ́ ọjọ́ ọ̀sẹ̀ Ifá Ajé àtọ̀ṣun, tó tún jẹ́ ọjọ́ Ajé ọ̀kọ̀ọ̀kọ́ nínú oṣù Ẹrẹ́nà. Ayé ìrọ̀rùn lágbè o, a máa fi ọ̀fẹ́ jayé ni o. Kí a tó rí ire, a ní dààmú, a ní ṣe làálàá ká tó rí ire o. Ire yóò wọlé tọ̀ wá lọ́fẹ̀ẹ́, ire yóò wọlé tọ̀ wá pẹ̀lú rọ̀rùn, ajé yóò wọlé tọ̀ wá ní pẹ̀lú rọ̀rùn, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀. A tún fi ìfọ̀kànbalẹ̀ àti ìrọ̀rùn àti ayọ̀ a fi gbélé ayé tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Ire o!